Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ìrònú orílẹ̀-èdè yìí ti fẹ́ mú kọ́pọlọ everybody ó kú tú ẹ́. Ká tó sanwó ilé, ká tó sanwó iná, ká tó sanwó omi, ká tó bẹ́gbẹ́ pé, ká tó dẹni à ń fọ̀rọ̀ lọ̀ láwùjọ àti mọ̀lẹ́bí, ṣe é wá rí pótó kéèyàn ó sì wà wù. Oncolos Part 2 ni mo ti ń ronú bí wọ́n ti ṣe jù sẹ́yìn olólùfẹ́ kẹ́ ẹ fi sọ̀rùn àjèjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Àfìgbà tí mo tún fojú róhun tó ju Oncolos lọ, ó jọ mí lójú lọ́gán tí mo fojú rí. Àti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn lọ̀rọ̀ ń sì ti ń tàn káfẹ́fẹ́. Mo ní tá a bá mú wá sétí gbọ́ yín, ẹ̀yin olólùfẹ́, kò léèwọ̀. Ọ̀gbẹ́ni kan ló jáde tó ní ayé ó parẹ́ lọ́jọ́ 25 oṣù tí ń bọ̀, ọdún tá a wà yìí, 25th of April 2024, ló ní páyé máa parẹ́. Ń bẹ lórí ayélujára fáwọn tí ò sì láǹfààní àti rí fọ́nrán kan ọ̀hún sójú. Mẹ́bọ́n ló jẹ́ mu wá ẹtẹ́ tí ẹ wá gbọ́ bó ti ṣe ṣàlàyé ọ̀rọ̀.
By the 25th of April, the world is going to end. If you like, take this serious. If you don't like, don't take it serious. But this is real. Rapture is coming on 25th of April 2024. I saw it very clear. Do you understand? I saw the date very clear and the Lord ministered to me. It's mentioned it twice. It has happened twice. Do you understand? So I saw myself in a trance and I saw two mountains. Do you understand? Everything was clear. I don't really know how to explain this, but man, it's real. My brother, it's real. I'm even afraid right now. I don't really know what to do. But if you have not prepared yourself for the rapture, please start preparing yourself now. It's real. It's real. If you read your Bible very well, you know that every signs that is stated that is going to happen before the end of the world has come to pass. So it's only remaining one thing, which is the rapture. And as I'm talking to you right now, I've gotten this vision twice. 25th of April, go and mark your calendar, mark your calendar and start preparing yourself.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mark 13 verse 32. Ìyẹn ti jẹ́ ó yé wa pé kò sẹ́nikẹ́ni tó lè mọ ọjọ́ tí ilé ayé ó padà wá parẹ́, títí tó fi dórí àwọn áńgẹ́lì tí ń bẹ lọ́run. Ọjọ́ táyé máa parẹ́ òde tí gbọ́ wọn. Jésù Kristi ọmọ Mèrí tí sọmọ Ọlọ́run kò ì mọ̀. Bí bírọ́dà wa tí sọmọ Nàìjíríà bó ti ṣe wá mọjọ́ ọjọ́ kan òun ní òye. Ṣé ẹ wá rí i pé nǹkan ń bẹ ọmọ Nàìjíríà? Èmi ò ní kò gbóhùn tó lóun dágbọ́n ní kọ̀rọ̀ yàrá. Ẹ dákun, ẹ má sì mí gbọ́. Ohun tó dá mi lójú ni pé ohun tó gbọ́ kò gbọ́dọ̀ jọ ohun tolúwa tó jọ dá wa. Gbogbo ẹni tọ́lọ́run fẹ́ rán láti ràn mí Àjànàkú Akéwì adùn tó ní gbọ́ngbọ́n lọ́wọ́, wọn ò tí ì jíṣẹ́ afẹ́rẹ́ wọn. Kí ló wá dé tílé ayé ó parẹ́? Mẹ́bóyè àtẹnáwò díẹ̀. Pásítọ̀ Ọládélé ọmọ Ògúndìpẹ̀, ṣé gbogbo yín lẹ ti gbọ́ páyé ó parẹ́ lọ́jọ́ 25 oṣù kẹrin ọdún tá a wà yìí? Bàbá Adébóyè, mo ní sọ ti dé tí gbọ́ tí yín kẹ́ ẹ wá wí fún wa. Òtítọ́ ni pé ó yẹ kí gbogbo ènìyàn ó ṣègbáradì, kò sígbà tọ́lọ́run ò ní dé bó pẹ́ ó yá. Ṣùgbọ́n n ò rò pọ́lọ́run lè fi àṣírí ayé tí ó parẹ́ hàn ọmọ Nàìjíríà.
Ohun tẹ́mi tiẹ̀ gbàgbọ́ ni tó jẹ́ definition rapture ni pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti kú, rapture tiẹ̀ ti dé nìyẹn. Kẹ́nìkan má wàá pe àfin ládùn bí àrán fún wa o. Kí la tí ì jẹ nílé ayé? Mo ní kí la tí ì mu? Ọba Muslimdeen Abiodun Ògùdú Ọ̀sádì, bàbá ti promise, bàbá ti ṣèlérí láti fi ọkọ̀ kan bọ̀gìnì ta èmi àti ọ̀gá mi Àjànàkú lọ́rẹ nínú ọdún tá a wà yìí. Àti ìrìgbà ẹnìkan wá láyé fẹ́ parẹ́. Ẹ má mà sí ìran rí.
Mo ní tí depression bá ti pọ̀ lápọ̀jù, àmọ́ múni gbọ́ ohun tó lóun ò wí sétí. Gbogbo wa pátá ni wọ́n ti yà ní wèrè. Lódìlódì nìrònú wa, ẹjọ́ wọn kọ́. Àwọn adarí tó kó wa ní papá mọ́ra ni wọ́n ti fi náírà gba dọ́là lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Àwọn adarí tó fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ló jẹ́ ká máa ronú wa lódìlódì. Iṣẹ́ mi tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jẹ́ ní rapture kan ó sọ pé òun dé, ó sì ṣeé ṣe kó jẹ́ ọjọ́ ikú bùrọ̀dá ní bùrọ̀dá rí lójú ran. Ọlọ́run a máa fi kú hàn ni.
Ayé a máa parẹ́ lójú rẹ nígbà míì tí ó sì padà já síkú. Báàrẹ̀ ni ó ráyé tó parẹ́ lójú oorun, a máa ṣe mẹ́ni a mọ̀ rí lára ń bẹ̀ lọ́pọ̀ ìgbà. Gbogbo èyí tẹ́ ẹ bá mọ arákùnrin ọ̀ràn yìí, ó yẹ àfijófin tọ́jọ́ 29 oṣù kẹrin bá ti ré kọjá tílé ayé ò sì parẹ́, mo ló yẹ àfijófin. Ọ̀rẹ́ Gúnmi onírùngbọ̀n yẹ̀wùkẹ́ ẹ̀gbọ́n ni ó mọnú ìjọ wọn. Sọlọ́run tó lóun máa dé bí olè lọ́gànjọ́ òru lẹ́yìn fẹ́ rí fín. Báwo ni ìwọ ṣe gba Jésù tiẹ̀? Ọmọ Nàìjà fẹ́ mọ̀. Sọlọ́run tó ní ẹ lọ kéde ìyìn rere kárí ayé. Ẹgbọ́n náà, ṣé ẹ ti wá pín ìyìn rere ọ̀hún kárí ná? Ọlọ́run ò sì fọ̀rọ̀ lé ayé yẹ́ nìkan. Ìrọ́kọ́ mo fọlọ́run búra. Ohun gbogbo ń bẹ lọ́wọ́ Olúwa Olódùmarè ọba ṣẹ̀dá. Ẹgbọ́n náà, sẹ́ni tó wá jíṣẹ́ Olúwa lè máa bẹ̀rù tọ́lọ́run bá gbé sẹ́ran ní tòótọ́? Ó jọ ń pẹ́ ẹ fẹ́ káyé wọn rí yín. Ó jọ ń pẹ́ ẹ fẹ́ fò, ẹ fẹ́ tìràbàyè lẹ́fí ń jíṣẹ́ tọ́lọ́run ò mọ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, Deputy Jesus. Ó dàbí pé ẹ fẹ́ trend àbí? Ó jọ pé ẹ ti fa loud àbí ice, because lọ́dọ̀ tiwa, Bíbélì ti jẹ́ ó yé wa pé kò sí ẹ̀dá tó mọ ìgbà àti àkókò tólúwa yóò dé. Àwọn áńgẹ́lì ò mọ̀, Jésù Kristi tí í ṣe ọmọ Ọlọ́run gan kò mọ ọjọ́ tí Ọlọ́run lè dé. Ibi tí wọ́n ti wá rí tiẹ̀, bàbá, bóyá ìjọba bá yín taná wò díẹ̀. Bíbélì ti jẹ́ ó yé wa pé kò sí ẹ̀dá tó mọ ìgbà tí ìpè lè dún, títí tó fi dórí Jésù ọmọ Mẹ̀rí kò mọ ìgbà tí ìpè lè dún. Ibi tó bá ti wá rí tọ̀dọ̀ tiẹ̀, bóyá kẹ́ ẹ ṣe part two láti ṣàlàyé kókó.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kò lọ́dọ̀ sáà ló sọ bẹ́ẹ̀. Ó jọ pé Lord Dry ló nì mí sí. Tá a bá ń sọ ń pa ìmukúmu, àwọn kan máa bínú. Wọn á rí wa bí ẹni tí ò mọ ohun tí ń lọ nígboro. Kó nílé ayé tá a wà yìí máa parẹ́ lásìkò tá a wà yìí. Ṣé ẹ rí i pé irú olúwa rẹ ti forí gbálẹ̀, ó nílò dókítà tó pọ̀. Àwọn tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ òyìnbó wọ́n ti fi síta, ó sì ti dé tí gbọ́ tiwa. Fódìdí ọjọ́ 4 ni ó lò tó kùkù ó fi borí ìmọ̀lẹ̀ kárí ayé. Èyí ó bẹ̀rẹ̀ látọjọ́ kẹrin títí dọjọ́ kẹjọ oṣù kẹrin. Òkùnkùn bírímù bírímù ó máa kárí ilé, ó máa kárí ìwà lóko. Ìmọ́lẹ̀ ò ní yọ láwọ̀ sánmà, oòrùn ò sì ní ràn fódìdí ọjọ́ 4. Kì í ṣe rapture, kì í ṣe páyé fẹ́ parẹ́ o. Wọ́n ti ní kí gbogbo wa ká dúró sílé wa nílùgbàdì.
Àmín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ arìnrìn àjò, gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, ẹ má travel látọjọ́ kẹrin oṣù tí ń bọ̀ o, torí kò ní sí ìmọ́lẹ̀ lójú ọ̀run rárá. Solar tá a gbójúlé kò ní ṣiṣẹ́. Wọ́n ti ní àwọn ìmọ́lẹ̀ kan ni wọ́n kọlura wọn, gẹ́gẹ́ bí ohun tí wọ́n ṣàlàyé. Ẹ̀yin náà ẹ tẹ́tí sí ẹ gbọ́ nínú ohun tá a fẹ́ sọ lẹ́yìn yìí.
3 days of darkness will occur when the Earth passes through the photon belt. This is as the Earth enters and passes through this belt. There will be no sunlight, nor moonlight on the Earth's surface. Photons are electromagnetic particles that travel at the speed of light and will act as a barrier or temporary shield around the Earth, preventing the light of the sun or the stars from passing through it. This is expected to last 72 hours or 5 days. There are no breaks or periods of light. During the 3 days, only darkness. Recommendations: stock up on food, water, candles, other essential items. All sunlight will be blocked and solar panels will not generate energy. Stay at home and avoid traveling for safety reasons. The sunlight will return to the earth, marking the beginning of the golden age.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlù.